Náà wàláhì.
Nígbà táwa ń fà pẹ̀lú yín, mo lókè ẹni tó bá béèrè lọ́wọ́ yín, ẹni kọ́ lọ gba ìdálọ́dọ̀ mufti, kó pè mí tù mufti. Èmi ò sọ fún mufti. Àbí mi ò sọ bẹ́ẹ̀? Kí wọ́n sì mọ́ mi kalẹ̀.
Of course.
Ẹni pé ń jọ́ tẹ́ ń pè mí tòun ti pé mi ìmọ̀ yín, mo ní ẹ record ọ̀rọ̀ mi, àmọ́ tí ó dùn mí ni pé kẹ́ ẹ gé ọ̀rọ̀ mi láàrin, àbí níbẹ̀rẹ̀ àbí ní parí. Ẹ jẹ́ kí mo ti sọ, ẹ jẹ́ kó wà ń bẹ̀. Mo lè defend ẹ̀ níwájú Ọlọ́run. Àníbàjẹ́ ká tá a fẹ́ ṣe pẹ̀lú anybody. Kò sì wá kan kẹ́nì kankan kó ṣubú rí láyé.
Wàláhì.
Hello.
Naam, wọ́n ti ń gbọ́ yín báyìí.
Salamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh.
Tọ́, mo kí yín, ẹ kú ètò náà.
Bàbá, Ọlọ́run ni.
Ọlọ́run ọba tó pera rẹ̀ kóhun lọ́bọ̀ òdodo. Ọlọ́run ó sì jẹ́ ká lè máa sọ òdodo. Òdodo náà ni ó sì gbé wá.
Àmín.
Ah, ọ̀rọ̀ tí mo bá sọ lórí ọ̀rọ̀ tí à ń sọ, mo gbọ́, mo kà ṣèṣì débi program yìí nìsín.
Allahu akbar.
Àmọ́ ọ̀rọ̀ èmi náà mo fẹ́ bẹ̀rẹ̀ kwẹ́sẹ̀ kan lọ́wọ́ yín ni o. Alákẹ̀rẹ̀ dáhùn rẹ̀ èmi náà ní sọ̀rọ̀ lélẹ́rí. Ǹjẹ́ pẹ̀lú yín, ǹjẹ́ à máa pera wa tẹ́lẹ̀ àbá alájọṣe rí?
Ah, nígbà tí mo rántí pé bí a mi ìtẹ̀ rántí nígbà tí mo pè ń gbẹ̀yìn, kódà mi ò rántí pé mo.
Inú àwẹ̀ lẹ pè mí.
Bẹ́ẹ̀ni.
Ẹni Haruna Rasheed ló fún yín nọ́mbà mi.
Ẹ̀hẹ́n, yà ni mo pè yín pé Haruna Rasheed yà náà ní kí wọ́n á bá yín ń pé ọ̀rọ̀ yìí o, ọ̀dọ̀ yín ni màá ti gbóòótọ́ ọ̀rọ̀ gan ni mo fi pè yín. Kódà gan mo pe èèyàn kan tó fún mi nọ́mbà yín gan ni.
Òkè tí mo bẹ̀rẹ̀, tí mo ní ìdílé ọ̀rọ̀ yìí pé wallahi wal Qur'an al-azim. Èmi pẹ̀lú yín àní àkọọ́dù kankan.
Àánú rárá.
Àdẹ̀jọ́ ní nǹkan kan.
Irọ́.
Àmọ́ lérí ọ̀rọ̀ òdodo, pé ọ̀rọ̀ yẹn fẹ́ bí mi lérí ọ̀rọ̀ tí mo mọ̀. Kò sí ẹni tí èmi parọ́ hùn tí mo mọ̀ pé èmi parọ́ tí sì wájú Ọlọ́run. Wallahi wal Qur'an al-azim. Mo sì dúró títí sì sìn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan tẹ́ ń sọ, gbogbo ẹni tó bá mọ̀ pé òun ní evidence lọ́wọ́, ó sì tó lódodo. Kọjá ká pàdé, bóyá àwọn kan náà organize lọ́dọ̀ yín ni, ká pàdé lórí conference call tó gbọ́ ayé gbọ́ wa. Kájọ wá sọ kọ́mọ bí wọ́n question àti máa question béèrè. Gbogbo bí tábà wà lọ náà, ààrẹ dìsẹ̀ pé bìkàrà kọ̀ lọ kó tó dọ̀dọ̀ Ọlọ́run. Gbogbo bí tábà lọ lórí òdodo, èmi rẹ̀ dì yín gbogbo dábàá olódodo nínú ọmọ olódodo, ẹ kóra ọjọ́, ẹ wá panel kan, ẹ wá lájínà kan, àákán finance gbogbo ẹ bá fẹ́ wọlé ká wọlé, kó ní kálukú máa béèrè question lọ́wọ́ ara, ká má gossip, ká má sọ̀rọ̀ ẹ̀yìn, ká sì má sọ bàjẹ́.
That's it.
Ká sì wá àwọn àtọ́jẹ́ pé Islamic scholars ni wọ́n, tí wọ́n ti rìn ní jùdíṣíárì rí, tí wọ́n lè mọ òdodo, kájọ fi wọn ká tó wá kóra lọ bí tábà kóra lọ.
Inshallah.
Èmi ẹlẹ́ẹ̀kejì ni pé inú ọ̀rọ̀ mi tí mo tó fẹ́ sọ fún yín, ẹ̀hún pé ńgbà tẹ́ ẹ pè gẹ́gẹ́ bí ìwádìí òótọ́, ẹ béèrè pé ta ni ọ̀rẹ́ mufti yàn. Mo dẹ̀ sọ fún wa, mo ní mi ní sọ, èsì ní dárúkọ ẹni tí mo sì lọ sọ́dọ̀ rẹ̀, torí kí ni ẹni tí ń dákọ̀ wọn ni pé kì í sọ̀rọ̀ orí Facebook yìí sì gbàyọ̀dá lọ́dọ̀ wọn.
Bẹ́ẹ̀ni, wàláhì. Bẹ́ẹ̀ni, tẹ́sán gangan náà ni.
Ìpele báyìí. Àní èké ni wọ́n sì fẹ́ ṣàtúnṣe ni. Ìwà ní fẹ́ kẹ́lò mi fẹ́ ṣàtúnṣe ń jọ wájú. Kọ́ wa ní à ń sìn wọ́n gbèmí lórí Facebook, wọ́n máa lọ dárúkọ mi yìí o. Mo ní díẹ̀ mi ò ní, mo ní kò sí secret kankan mẹ́. Ẹni àgbàlagbà ni wọ́n, àtúnṣe ni wọ́n láwọn fẹ́. Ọ̀rẹ́ tó sì wá náà, òun náà wá lérí pé àtúnṣe náà lòun náà wá. Kí nǹkan wá gbé lọ rí Facebook pé ẹni báyà fi kí n fún yín nọ́mbà rẹ̀, àkọ́ kò tọ́ báyẹn. Èmi gan ni mo sọ bẹ́ẹ̀ fún yín, ẹ béèrè gẹ́gẹ́ bíi pé káyà fi lè mọ̀ pé ẹ ṣe pàṣà ẹ wá ẹ fẹ́ ma kókó ọ̀rọ̀. Kọ́dà ẹ fẹ́ kí n fún yín nọ́mbà ẹni àgbàlagbà tó
Wàláì, mo bèrè yẹn náà.
Nígbà táwa ń fà pẹ̀lú yín, mo lókè ẹni wá béèrè lọ́wọ́ yín, ẹni kọ́ lọ gba ìdálọ́dọ̀ mufti, kó pè mí tù mufti. Èmi ò sọ fún mufti. Àbí mi ò sọ bẹ́ẹ̀? Kí wọ́n sì mọ́ mi kalẹ̀.
Of course.
Ẹnì pé ń jọ́ tẹ́ ń pè mí tòun ti pé mi ìmọ̀ yín, mo ní ẹ record ọ̀rọ̀ mi, àmọ́ tí ó dùn mí ni pé kẹ́ ẹ gé ọ̀rọ̀ mi láàrin, àbí níbẹ̀rẹ̀ àbí ní parí. Ẹ jẹ́ kí mo ti sọ, ẹ jẹ́ kó wà ń bẹ̀. Mo lè defend ẹ̀ níwájú Ọlọ́run. Àníbàjẹ́ ká tá a fẹ́ ṣe pẹ̀lú anybody. Kò sì wá kan kẹ́nì kankan kó ṣubú rí láyé. Tí ọba ọlọ́mọdé àárín kéétì ẹ ṣerú mufti náà kọ́ wá ṣubú àbíkọ́ ọ̀rọ̀ bàjẹ́ àlá ọlọ́mọ fi ṣe ẹ̀bú náà wa.
Àmín o, àmín o.
Àwa oníkálukú nẹ́tọ̀ oníkálukú yàtọ̀tọ̀ síra wọn. Èmi lè jẹ́rìí ara tèmi dọ́dọ̀ Ọlọ́run pé mo mọ̀ ara mi. Mo ti kọ́ ọmọ rí, mo ti kọ́ ọmọ rí, ó ti gbọ́dọ̀ mi rí. Tó ọmọ òun ní ìsín, ó sì close kó fẹ́ di mi lọ ní àbáyé. Ẹ̀wọ̀n kan mẹ́wàá, èmi ni mo tọ́ ọ̀dọ̀ mi ló gbé, ó close sí báyìí. Tí n bá rí ìbínú ẹ̀ rí, tí n bá rí báyìí, màá pè, màá ní àbúrò tó ju ẹgbẹ́ ẹ̀ lọ nínú ọmọ ni ọ̀dà ọmọ tó ju bàbá ẹ̀ lọ, àmà sàwádà. Nature tẹ́lọ̀ ń dá mímí nígbà tí ẹ̀ bá ti gbà fálù Kùránì pé wàrà fàánà bá dọ̀kún fowókọ̀ bá dé dára dáàtì, Ọlọ́run lọ sọ, kò sí ní change. Ọlọ́run ní máa gbé yín jura yín lọ ni. Àwọn kan náà àná jùlọ, àwọn kan lórí àwa náà, àwọn kan lọ́mọ kékeré àwa náà, àwọn kan lọ́mọ bí ẹ ṣe bí àwa náà, a sì jù wọn lọ, wọn ò sì bínú tọ. Àwọn kan sì jù àwa náà rí àwọn kan náà jù wá lọ. Kò sí jà pé ẹni tí ó bá gbà fọlọ́run ní ó máa bínú yàn, àbí ní ó máa blackmail yàn, àbí ní ó máa sọ̀rọ̀ yàn jáde pé àmọ́ òdodo òdodo tí mo sì máa nípa ọ̀rọ̀ yìí, mo gbọ́dọ̀ clear rẹ̀.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Mo wá fi ọ̀rọ̀ kan, mo hangi ọ̀rọ̀ kan, mo fọ̀rọ̀ kan kọ́. Mo fọ̀rọ̀ kan kọ́. Ọ̀rọ̀ wo mo fi kọ́? Òun náà ní pé nígbà tí mufti náà ń sọ̀rọ̀ níjọ́ àkọ́kọ́, òun lọ́kọ́ bẹ́ńsì orúkọ mi lákọ̀ọ́kọ́. Èyí tó mẹ́sàn ọkọ̀ mi lórí, mo hangi yẹn náà. Ká yẹn dúró eléyìí tó wà lẹ̀, mo hangi yẹn náà.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
Mo hangi yẹn náà. Ká tó fọ́dà síwájú. Ìsàn Àwa láti gba orúkọ ẹnìkan jẹ́ pé mi lẹ̀sẹ̀ rí ájì Rìdwánù Àbọ̀lọ́rẹ́. Ọ̀rọ̀ wọn tí mo gbọ́ á kò fi hàn mí pé ẹni ibú lẹ́ni yìí, kò fi hàn pé ẹni bá bá láti fìdí òdodo tọ́lọ́run wí, láti fìdí rẹ̀ múlẹ̀.
Òun ni nítorí dákẹ́ ẹ̀ fún yẹn.
Gbogbo ìgbà náà láti máa tọrọ pé ní Allahumma arina haqqa haqqa, Ọlọ́run fòdodo hàn án, warzuqna ittiba.
Àmín.
Ọlọ́run jẹ́ àlè tẹ̀lé òdodo. Ẹbí gbogbo àlá ṣàdúrà wọn.
Wallahi.
Ìsàn kò sí gbogbo ńtọ́jọba yẹn.
Alhamdulillah.
Ọ̀rọ̀ tèmi nìyẹn. Ọlọ́run bá aláàánú jùlọ kó ṣàánú. Ẹ̀ náà fóun lódodo lọ́dọ̀ èmi sọ̀rọ̀ sí personality, èmi treat personality kí n máa bá yẹn ló kọjá bá ah issue tó ṣẹlẹ̀ òun láti tì.
Wallahi.
Ọ̀dà bó lè ṣe dìde, bó lè ṣe dìde ńjọ́ tí agbọ́dọ̀ pé mufti, wọ́n ní mufti lòun ló ń san bill hospital. Wọ́n ní mufti ń ta ọdún fún mùdírù ìpè sókòtò àtúkọ̀ rẹ̀ ni alátijọ́ yìí náà ee ṣe kíní báyìí. Ọ̀rọ̀ yẹn jẹ́ náà ìrántí ẹlẹ́kẹta ma wọ́n náà tún kí n rántí. Mo wá sọ ní a ṣe sùúrù, àgbọ̀dọ̀ ẹ jẹ́ ká béèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀. Bó mo ṣe ṣe sùúrù yẹn, bó mo ṣe control situation yẹn, mo ṣe gbóná tó, mo fi ní ọ̀dà èmi ni màá lọ, màá sì wà fún yín lábọ̀. Wáyé tí mo fi lọ àgbẹ̀sọ̀rọ̀ Ọlọ́run tí ń ké pamọ́ fún sìkẹ̀tà wa nínú ilé wọn, Ọlọ́run tí ń ké pamọ́ fún ọ̀rọ̀ báyìí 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 báyìí, ó sì ní wàláhì òun ọ̀sán tọ́jọ́ bẹ́ẹ̀ fẹ́ nìkankan, òun ló san bíbí hospital tó wọ́n lẹ̀ ń ka ọdún irọ́ o, òun ọ̀sọ́ bẹ́ẹ̀ o. Tó ń wí ní wí pé ẹni yìí láti ọdún yìí tó ti gba kìláfà, tó ti gba gbogbo ẹ̀, tó bá ti tẹ̀wá rẹ̀ sẹ́yìn ní láìfi níta àwọn wínú àwọn sì ní kẹsẹ̀ tiẹ̀ ọdí rẹ̀ wà. Mo ní kò bá wá dáa, kò bá wá dáa kẹ́ ẹ jáde, kọ́ máa jẹ́ pé lẹ́nu èmi ní òtútù wá dùn tọ́pọ̀ ọ̀dẹ̀ jáde. Èyí wọ́n ṣe problem tèmi, ìyẹn ṣe problem mi. Mo ti ṣe ń tọ́ yẹ kéèyàn ṣe, mo sì ti dúró láàrin èmi pẹ̀lú ọlọ́pẹ́ èsì ìbàjẹ́ kankan.
Alhamdulillah.
Ọ̀rọ̀ yìí ẹ jẹ́ ká wádìí. Mo sì wá bẹ́ẹ̀ yẹn ti wádìí tí mo sì béèrè náà nù.
Bẹ́ẹ̀ni. Wallahi.
Tí mo sì béèrè nù. Mo sì gbẹ́ nìkan tó pè mí lóko bú kan lẹ́yìn lílọ tí mo lọ ọ̀hún, àmọ́ ìnídìí láti sọ yẹn. Orúkọ bú ló pè mí, ìròyìn bú ló pè ẹni apologize padà o. Because mo lẹ́mi lọ sọ báyìí sí torí pé mo ní ká béèrè ọ̀rọ̀ yẹn. Èmi la ilaha illallah, mo yá oníkìndá fi mọ́tà foríjì o. Òun withdraw rẹ̀ tọ́. Wàláhi wal Qur'an al-azim, wàláhi wàláhi al-azim, wàlá anatullahi ala al-kadhibin. Allahu ala ma aqulu shahid, Allahu ala ma aqulu shahid. Bí mo ṣe ntẹ́mi rí sọ́rọ̀ nu, Ọlọ́run bá láàánú jùlọ kó ṣàánú wa. Ẹ jẹ́ ẹ̀ńtọ́ bá rẹ́ bí kọ́ èyí gbọ́ sẹ́yìn abẹ́rẹ́ ṣé bọ́dọ̀ ni Àti sọ̀rọ̀ ẹ̀sẹ̀ ọtí igbó yẹn máa lọ mu nínú òkùnkùn.
Òdodo ni náà.
Igbó ni a máa mu nínú ìgbàlẹ̀ kan. Èèyàn ní máa mu tí kọ́lọ́hùn lè mu tí ń ta. Èèyàn ní máa jẹ búrẹ́dì àti bọ́tà kọ́lọ́hùn lè jẹ lójú èèyàn. Àmọ́ ntí yàrá ṣe tẹ́ máa ká kí ni yóò dodo ni a sì fẹ́ fi òdodo múlẹ̀. Ẹ̀jẹ̀ akóra wa jọ ká pàdé nílá ká sì wá dájọ́ ká tó lọ gbogbo jábà lọ, gbogbo jábà lọ náà ní rẹ́díò. Àmọ́ ká kọ́kọ́ ṣe yíò láàrin ara wa. Ìwọ náà fi rọra rẹ wò. Ọ̀ya ọ̀rọ̀ ni gbogbo kwẹ́sàsì kẹwàá bí ní kẹwàá bí ní gbogbo kwẹ́sàsì yìí sì dáhùn rẹ̀.
Bẹ́ẹ̀ni. Wallahi.
Inshallah, Ọlọ́run kó ṣàánú wa. Contribution mi ní sọ̀rọ̀ yìí.
Jazakumullah ba. Ẹ ṣeun gan. Ọlọ́run jẹ́ àárín pẹ́. Ọlọ́run jẹ́ àárín pẹ́. Ọlọ́run bá ṣe ń kú dáadáa. Inshallah. Jazakumullah ba. Assalamu alaikum.